Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Ayé tó tó fún, ayé tó tó fún. Ẹ̀yin èèyàn gbogbo tí bá ń wo fídíò yìí, mo ní ẹ káàárọ̀, ẹ káalẹ́, ṣàlàáfíà lẹ wà. Well, alẹ́ lèmi ṣe fídíò yìí o. Yes, as you can see, I'm so, so, so tired, about to sleep. Ayé yìí lọ à ń tọ́. Kí ló dé? Ní ìsìn ni fídíò ìbálòpọ̀ fídíò mi tún surface. Ó wá jẹ́ ní around àwọn student. Ẹ̀yin kan tí lè rí o, I don't know. But èmi ṣẹ̀ṣẹ̀ rí ni. It's an eyesore. Ìbálòpọ̀ standing pẹ̀lú jerrycan. Ah! Ó wà lórí fídíò mi o. Ṣé ẹ mọ̀ pé bóyá ẹ̀yin tí ẹ bá rí caption, ẹsẹ̀ wọn mo fi ṣe caption live and direct. Àwọn ọmọdé yìí, àwọn ni wọ́n ń fídíò ara wọn. Ìròyìn ń jẹ́ ká gbọ́ pé àwọn ọmọ University of Technology of FUT Minna ni. Ìwádìí, ìròyìn tún jẹ́ kí ó tún yé mi pé ojúlùmọ̀ ni. Ìwádìí fi yé mi pé ojúlùmọ̀ ni. And ìgbà tí mo wo ọmọ yẹn lóòótọ́, ó wà familiar but not like 100%. Ojú gbà mí tì. A mọ̀ pé wọ́n ṣe, but ẹ mọ̀ pé wọ́n sọ pé ẹni tí ilẹ̀ bá gbá mú ni bàrá wò. Ilẹ̀ ti gbá wọn lé mú. Wọ́n mọ̀ pé àwọn ṣe fídíò yẹn láwọn méjèèjì yẹn. Ìdí tí wọ́n fi wá ń ṣe fún kí ni èmi ò mọ̀. Ṣé fún welcoming party ni àbí fún farewell party àbí fún ti remembrance? Ẹ dẹ̀ mọ̀ pé possibility wà pé àwọn kọ́ ni wọ́n send fídíò jáde. Bóyá fóònù sọnù, bóyá èèyàn tó rí wọn set up, wọ́n dẹ̀ leak fídíò yìí. Tó ò bá jẹ́ pé wọ́n wà on strike, tó bá jẹ́ pé during school hour, during school time ni wọ́n kíní ìṣẹ̀lẹ̀, wọ́n máa rusticate àwọn ọmọ yìí ni. Èmi ṣẹ̀ṣẹ̀ rí ni. Níbo là ń bá ayé lọ? Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká fúnra sáwọn ọmọ. Ọmọ tí ẹ bá rántí rán ní school, tí ẹ bá ti pé ẹyin ojú rẹ̀ funfun, ọmọ tí wọ́n bá sùn lóòrèkóòrè nìyẹn. Ẹ̀yin òbí tí ẹ jẹ́ yìí bàbá fún ọmọkùnrin, tí ẹ bá ti rí pé ọmọkùnrin yín ń lo ìlòkulò ẹni, ẹ má fi yẹn ṣe boasting. Ọmọ lọ́mọ ló ń ṣe ń ṣekúṣe. Ẹ má já wọn létí pé mi ò lé ẹ lọ school lọ́mọ síranù. Tóyún bá dé ńkọ́, tí àìsàn bá dé ńkọ́. This particular one, wọn ò tí è lo rọ́bà dáàbòbò ló ń kó fún fàì, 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 fàì. Ẹ̀yin ọmọ kéékèèké, ọkùnrin tó tí ì fẹ́ yín bó ṣe ń bá yín sùn bá yẹn, ó fẹ́ lè yọ idọ̀ rẹ̀ fún. Ó ń bá sùn bí ẹni pé ó fẹ́ yọ idọ̀ rẹ̀ fún. Tí ẹ̀yin kan bá ní, ẹ̀yin ọkọ àti ìyàwó, tí ẹ bá ní oore ọ̀fẹ́ àti rí fídíò yẹn, kì í ṣe bó ṣe yẹ kí ọkọ àti ìyàwó mọ bá ara wọn sùn nìyẹn o. That is semi, semi ìbálòpọ̀ túláàsì. That isn't enjoyment, that is sky, that is bad. At the time yẹn ní whoosh, ó ní whoosh, kíní yẹn dùn. Ó sì fa, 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 fa ní kíni. Ẹ̀yin ọmọdé kí lẹ̀ ń wá ká? Ẹ wá ṣe yẹn tán, ẹ wá ṣe camera, ẹ wá ṣe camera tán. Bóyá ẹ̀yin lẹ post ẹ̀, orí yín ò pé ni. Tó jẹ́ pé ẹ̀yin lẹ post ẹ̀, because yes, a lè sọ, ó lè jẹ́ káwọn ni wọ́n post ẹ̀, wọ́n fẹ́ fi trend. Kai, níbo ní ayé ń lọ yìí? Ẹ̀yin society, ṣíṣe ló yẹ kí wọ́n ṣe, bí wọ́n ṣe dá EFCC yẹn, ṣíṣe ló yẹ kí wọ́n já board or body tí wọ́n máa wà, tí wọ́n máa investigate irú nǹkan báyìí. Wọ́n á ní it is your personal life. Rárá, it's no longer your personal life torí pé kí ni, ẹ̀ ń disturb wa, ẹ ti ń jẹ́ kí brain wa máa lose ẹ̀. Ẹ ti ń jẹ́ kí ẹ̀rù bà wá.
Àwọn tó fẹ́ ní relationship nicely, ẹ ti ń jẹ́ kẹ́rù bà wọ́n. Everybody is being scared. Everybody is being scared. Àwọn tó ń ṣe normal relationship nísìnyí, obìnrin ẹ̀rù ń bà á pé, "Ah, eléyìí tí kò mọ̀ pé wọ́n máa fídíò mi." Yes. Nílẹ̀ lẹ́yìn bíbá ẹ sìn, ẹ rí bí àwọn obìnrin ṣe, bí wọ́n ṣe ń lo, tí wọ́n ń lo cucumber, tí wọ́n ń lo oríṣiríṣi object nítorí nǹkan báyìí ni. Nígbà tí ara wọn bá dìde, tó jẹ́ kí wọ́n máa ronú pé, "Ah, tí a bá lọ bá ọkùnrin nísìnyí, ṣé kì í ṣe pé wọ́n máa fídíò wọn?" Especially àwọn single mother. Olórin kan tó kọ pé, "Ìwé la ní kọ́ mọ̀ ó ká oyún lọ́mọ ó lọ gbé wálé. Nígbà tó ń ṣe, ìyá rẹ̀ ò mọ̀ o, bàbá rẹ̀ ò mọ̀ ó dìgbà tí wọ́n bá gbé ẹ sí social media, wà á máa dùn ẹ́ o, ó máa dùn ẹ́ o, wà á máa sunkún pé kí ló ṣẹlẹ̀ báyìí." Yes, ẹ̀yin èèyàn. Nígbà tó ń ṣe fàìfàìfàì, ìyá rẹ̀ ò mọ̀, bàbá rẹ̀ ò mọ̀. Nígbà tí wọ́n bá gbé sí social media, wà á máa ké pé, "Ah, ìwọ ni wọ́n disgrace." Disgrace ọjọ́ títí ayérayé. Disgrace ayérayé. Irú eléyìí náà ni ti Alhaja Kaola. Níbo la wá ń bá ayé lọ? Ẹ̀yin tẹ́ ju fídíò, ẹ̀yin lẹ kú, ẹ̀yin lẹ kú òṣì o. Ẹ̀yin tẹ́ ta fídíò síta, ẹ̀yin lẹ kú ìyà, ẹ̀yin lẹ kú ẹkún. Tó bá sì jẹ́ pé ẹ̀yin náà lẹ ń ṣe fídíò yẹn, lẹ mọ̀ọ́mọ̀ ju síta, ẹ kú òṣì, ẹ kú ìyà, ẹkún ọjọ́ iwájú, àṣírí yín fẹ́ wá tú pátápátá. Níbo là ń bá ayé lọ? Níbo là ń bá ayé lọ? Ẹ̀yin kan, ẹ má pè mí pé kí n fi fídíò yẹn hàn yín o. Ẹ má pè mí pé kí n fi fídíò yẹn hàn yín. Fídíò yẹn wà lọ́wọ́ mi, but ẹ má pè mí because this one, àwọn young people ni. Àwọn young people ni. Bí ẹ ti lè rí lórí WhatsApp TV, it's sad. Ẹ̀yin òbí, ẹ máa monitor àwọn ọmọ. Ẹ máa monitor àwọn ọmọ pé wọ́n school ni wọ́n lọ, àwọn trust ọmọ mi, má trust ọmọ rẹ, ẹ mọ wádìí wọn. "Ah, mommy, stop it. Daddy, yá bá mi, trust me now." Irọ́ ni, ìbàjẹ́ ló dé bẹ̀. Gbogbo ọ̀rẹ́ tẹ́ bá tẹ̀lé lẹ́yìn àwọn ọmọ school, ẹ máa mọ̀. Ẹ máa kọ́ àwọn ọmọ yín láti wà aware of the friends tí wọ́n ń kó. Eléyìí ó ń dùn mí gan, it's an eyesore, it's not okay. Èmi rí i pé punishment làwọn méjèèjì gan fúnra wọn. Ẹ̀yin ọkọ àti ìyàwó tẹ́ bá rí irú fídíò báyìí, ó yẹ kí wọ́n ṣe ń ṣe ìbálòpọ̀. Ó yẹ kí ìbálòpọ̀ ẹ rí nínú body language. A ti sọ pé ìbálòpọ̀ macho, ẹ stop ẹ. Ìbálòpọ̀ macho ó mọ́ anxiety ni. Anxiety. Kí ẹ dé bẹ̀, kí ẹ dé bẹ̀, kí ẹ dé bẹ̀ ní ọkàn yín máa máa sọ. Arrive, arrive, arrive. It's not as if you are enjoying it. Ẹ wo, ó súyàn, ṣé ti gbọ́? Ó súyàn kí ẹ take care. Kí government wá àwọn body tó yẹ kí wọ́n máa deal pẹ̀lú àwọn tó bá ṣe rándanràndan báyìí. Wọ́n á tẹ̀sí kọ́kọ́ investigate náà pé tó, àwọn wo ló wà nídìí kíní. Ṣé àwọn tó ní fídíò gangan ló pass ẹ síta ni? Àbí àwọn èèyàn kan ló kó bá wọn? Anybody tó bá dẹ̀ kó bá wọn, ó yẹ kí wọ́n deal pẹ̀lú èèyàn yẹn mercilessly so that irú kíní ò fi lè jáde mọ́. This is On Point by Two, using my words for others. Bye for now.